Babe, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ń dúró ṣe ń ta tó wọlé?
Kí n wọlé ṣẹ́nu bakery.
Babe, ṣé ò ń ṣeré ni? Kí ló ilé mi náà?
Báwo mo ṣe ń ṣeré? Ṣé mo parọ́ ni? Èéfín kọ́ ló ń yọ lórí ẹ̀, ó súnmọ́ bakery náà.
Bakery, ilé tèmi bakery. Ṣé o ti gbàgbé ni? Babe, dúró, ilé tèmi àti ẹjọ́ máa ń ṣe oríṣiríṣi. Àtijọ́ máa ń ṣe gbádùngbádùn.
Wo bẹ́ẹ̀, gbàgbé ìgbà yẹn nìyẹn, past mi nìyẹn. Ìgbà tí mi ò tí ì mọ value ara mi pé ọmọ oyè ńlá ni mí nìyẹn. Tó ń sìn àwọn ọmọ ọba, àwọn ọmọ oyè ló yẹ kí n máa bá ṣe. Ó ń ṣe irú ẹ̀mẹ́ wo bí tó ń gbé náà ilé àbẹ̀rẹ̀ wọ̀, a máa ń bẹ̀rẹ̀ wọ̀ ni. Ah.
Babe, ok, ohun nǹkan tó máa ṣẹlẹ̀. Ibi tó bá ń lọ yẹn gan, jọ jẹ́ ká jọ máa lọ. Mi ò mind, a máa jọ lọ, àdéjọ́ máa padà.
Mo ní mò ń lọ sípàdé àwọn lọ́balọ́ba, àwọn òjòyè mi, a fẹ́ sọ bí ìlú ṣe máa da, bí mo ṣe máa gorí àpèrè láyọ̀. Ó gẹ̀ẹ́tẹ̀ kó ń ṣèpàdé àwọn tájà tẹ̀ mọ́.
Ó tún pariwo, àwọn èèyàn ń pọ̀ ládùúgbò, àwọn èèyàn máa wo wá náà, ṣé ó fẹ́ káwọn èèyàn máa fi mí ṣe yẹ̀yẹ́ ni?
Kàn fi ẹ́ ṣe yẹ̀yẹ́, tájà tẹran mú kan nu méjèèjì, ẹni wọn tó bá fẹ́ ni kò mú, tó bá wù ẹ́.
Babe, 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 ohun tó ṣẹlẹ̀, ibi tó ń lọ yẹn.
Má fọwọ́ kàn mí.
Ó lè jọ jẹ́ àjọ lọ, máa lọ, máa tún padà.
Má worry, má worry, torí ìfẹ́ tó ní sí mi, tí n bá ti gorí àpèrè, ìwọ náà fi mí ṣàdúrà náà. Tí n bá ti gorí àpèrè, ó lè fẹ́, wọ́n mọ̀ pé wà kẹ́fìtì, ó lè ṣe olórí ẹrú mi. Wọ́n ìpàdé àwọn lọ́balọ́ba ni mò ń lọ. So má fọwọ́ kàn mí náà, aṣọ ìwọ̀n kò ń ṣègbà yẹn mọ́.